Bó o ṣe mú mi lákọ̀ọ́kọ́ fẹ́ ba ayé mi jẹ́ ni. Ọlọ́run ló ní dúró lórí rẹ dáadáa. Àyà rẹ gan fẹ́ gbà mí mọ́.
This man.
Owó dà, mo fẹ́ máa lọ. Mi ní time láti máa.
Sọ ń ṣeré ni ọ ṣe àbẹ̀rẹ̀ owó lọ́wọ́ mi báwọn, èmi náà sì wà fún ọ lówó. Ṣé bí ìwà pé virgin wọ?
Èmi ò parọ́, virgin ni mí.
Tí mo wọlé, Ọlọ́run ló ní mọ wẹ̀wẹ́ lẹ́sẹ̀ wẹ̀ ìjẹ́dẹ́. Bí èèyàn bá wẹ̀ nù wẹ̀ jẹ́dẹ́, bó bá mú wẹ̀wẹ́ yóò wẹ̀. Tí mo wọlé, mo já wọlé tó tó tó.
Ìgbà táyì wọlé, tẹ́ ẹ wọ bẹ̀, tẹ́ ẹ láì kẹ́kọ̀ọ́ tẹ́ ẹ bá ń bẹ̀, kí ló tẹ̀yìn ò padà?
Ní padà, èmi ní ibẹ̀ náà là ń gbó kíní ìsìn bá ti wọlé.
Ẹ bá ti jò sọ́wọ́ yín kẹ́ ẹ gbọ́lá.
Kí n gbé e mu.
Bẹ́ẹ̀ni, virgin ni mí. Ìgbà tẹ́ débẹ̀, ṣé kò fẹ́?
Ọ̀fẹ́.
Ṣé kò jìn?
Ó jìn.
Virgin ni mí náà. Nǹkan tó bá fẹ́ tó jìn náà pè ní virgin.
Virgin. Ọ̀sì jìn.